Ẹ jẹ́ ká tún máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ́wà ṣá? Mo lérò pé bá a ṣe wà dáadáa lẹ́yìn náà wà. Lágbára Ọlọ́run, ojú òní tiwa. People's Report ó lápẹ́lẹ̀. People's Report, ìyẹn ni pé gbogbo àwọn ètò tá a ti ṣe àti àwọn ọ̀rọ̀ tá a ti sọ lórí ilé ẹjọ́ tí Wùmí lọ àti lórí gbogbo àwọn ìgbésẹ̀ tó lọ nílé ẹjọ́ àti gbogbo nǹkan tí wọ́n bá bọ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn nǹkan kan ń bẹ tí a máa ń ṣe ní iléeṣẹ́ wa. Òun náà ni pé tá a bá rí àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà controversial, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó gbóná gan tàbí tó jẹ́ pé ó ń tawọ́ tasẹ̀ nínú àwọn èèyàn, ẹ rí i pé lẹ́yìn ìgbà tá a bá treat program yẹn tán lọ́jọ́ yẹn, àwa tún mú àtún wá fún yín ní people's report. Ìyẹn ni pé kí ni nǹkan táwọn èèyàn sọ nínú voice note tí wọ́n fi ránṣẹ́ sí wa, kí ni nǹkan tí wọ́n sọ, kí làwọn complaint tí wọ́n give, àwọn wo ló sọ pé ó dùn mọ́ àwọn, kí lè ro ọkàn àwọn èèyàn. Ẹ ṣe gan ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀, jẹ́ kí n sọ fún ẹ̀yin fans wa kan. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé bí wọ́n ṣe máa ń ronú yàtọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe, pẹ̀lú pé à ń èèyàn tá à ń dì pẹ̀lú lójúmọ́ ó pọ̀ gan. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹlòmíà máa pè mí báyìí, á máa bínú pé òun pè mí, mò ń cut fóònù? Ẹ dákun, ṣó yẹ kéèyàn kan lè máa bínú pé òun pè mí, mo cut fóònù? Mo ti rẹ́ni tó ní òun ò ní gbọ́ wa mọ́ nítorí pé òun pè wá, cut fóònù. Ẹ jọ, ṣé bí wọ́n ṣe ń pè wá yẹn tá a dẹ̀ ń ṣe program lọ́wọ́, ó yẹ ká stop program nítorí pé ẹnìkan ń pè wá lórí fóònù? Ẹ mọ adúrú calls tá à ń receive. Even kó tiẹ̀ jẹ́ pé ẹni tí mo mọ̀ rí gan ló ń pè mí tí mo cut phone, onítọ̀hún ò lẹ́tọ̀ọ́ àti máa bínú pé òun pè mí, mo ń cut phone, òun wá ń bínú, ká tó wá sọ pé ẹni tí mi mọ̀ rí rárá. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ kí oníkálukú wa, ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀. Ẹ ń tẹ́ ẹ mọ̀ pé busy pẹ̀lú rédíò investigation tó ń ṣe, ẹ ń tẹ́ ẹ mọ̀ pé busy pẹ̀lú different different calls tó ń gbà, ẹ ń tẹ́ ẹ mọ̀ pé voice note tó ń wọlé fún lójúmọ́ gan ó lé ní 1,000, kẹwàá lẹ́yìn ń pè ó cut ẹ̀. Ṣé kó wá dáṣẹ́ rẹ̀ dúró nítorí pé ń pè kó má cut ẹ̀? Whatever tó bá ti ń ṣe, gbogbo calls tó bá ti ń wọlé, kó kàn máa gbé, kó má ṣiṣẹ́ mọ́, call ni kó máa gbé lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin fans wa, àfọlọ́ǹbẹ̀yìn, ẹ mọ̀rú nǹkan tẹ́ máa sọ, ẹ mọ̀rú àwọn ìjà ẹbí tẹ́ máa jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, mọ̀kàn ní kí n sọ̀rọ̀ fún yín ni because mo ráwọn fans wa bíi méjì kan tí wọ́n á máa bínú pé àwọn pè mí, kí ẹlòmíì àti ẹlòmíì pè mí, mi ò gbé. Irú nonsense wo nìyẹn? Ẹ máa gbọ́ nǹkan sọ̀rọ̀ náà sọ yẹn bẹ́ẹ̀ kò sí bí a ṣe lè sọ́nà ju pé ká sọ báyìí lọ, káwọn náà lè gbọ́ pé táwọn ṣe ò dáa. Ṣé ẹ pè wá àgbé, ẹ máa dúró iṣẹ́ tà ń ṣe? Àbí tẹ bá ti ṣe, tó bá jẹ́ pé gbogbo èèyàn ń pè wá kàn gbé call nìkan là ń gbé, ó mì pa ní ṣiṣẹ́ kankan, call nìkan là máa fi gbé. Ẹ máa dúró yẹn tó ń pè wá ni. Àbí kẹ́ lẹ́ẹ̀ pè wá akọ́tẹ̀ bóyá lásìkò tá a busy. So tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tí call yín bá ti wọlé, ìtẹ̀yìn sọ nípa yẹ ká dáṣẹ́ dúró, ká kàn máa bá èròjọ́ lórí fóònù. Kò sí nǹkan tó jọ òun. Àwọn tó mọ̀ mọ̀, ẹni tó bá pè sí àsìkò ìgbà tá a bá wà lẹ́sbíìsì, a máa gbé. A dẹ̀ rí ẹlòmíì tí pé tá a bá free, a máa ń pe ẹlòmíì padà, but kò lè jẹ́ gbogbo èèyàn because èrò ti pọ̀ jù. Message tó ní kálukú bá fi sílẹ̀ ló máa determine bóyá a lè pe onítọ̀hún padà. So ẹ já lọ sórí people's reports. Kí ni nǹkan táwọn èèyàn sọ lórí gbogbo àwọn ètò tá a ti ṣe lénìí? Ó ní nǹkan tá a máa yiri wò. Ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ láti Yorùbá.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ìmọ́dòye méjèèjì. Ẹ̀yin ni mo fẹ́ rán, ẹ̀yin lẹ́ni a lè rán yín sí àwọn coroner. Òun mo fi ní kí n rán yín lérí ọ̀rọ̀ Mohbad. Dr. Babatunde Fowówẹ̀ lórúkọ mi, a medical psychologist with deep knowledge in forensic psychology. Mo ti máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ rí, torí bọ́lọ́pàá ṣe bẹ̀rẹ̀ ẹ̀, ó jẹ́ kí n gbà pé òótọ́ kò lè sí ńbẹ̀ ní ọ̀rọ̀ Mohbad. Ṣùgbọ́n àwọn coroner yìí, bọ́n ṣe ń ba lọ, àwọn máa róòótọ́, ṣùgbọ́n ó lè pẹ́ díẹ̀ kán tó rí òótọ́ yẹn náà, torí àwọn èèyàn, àwọn orí wọn pé náà, àwọn coroner orí wọn pé dáadáa, ìyẹn ọmọọṣẹ́ wọn ṣẹ́ẹ̀kì.
Ọlọ́pàá ò lè wádìí ara ẹ̀ torí this is a crime. Àbí tá a bá ń tara wa jẹ ni, ọlọ́pàá ò lè rí kankan díẹ̀ because crime yìí is a police styled intelligent operation, police styled intelligent operation. Ààrẹ evidence ni ìyá Wùmí is a suspected planner with Wùmí gan fúnra ẹ̀. Mohbad is a millionaire without a bank account. That's the first suspect. It's a plan work. But ó l'account o, kò ní account o, account tí ó bá jẹ́ pé olówó wọlé fún Mohbad tó dẹ̀ ń jáde ń bẹ̀, coroner, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ gbọ́dọ̀ stop account yẹn. Ó bá jẹ́ account ìyá Wùmí ni, tó jẹ́ account Wùmí ni, tó ti jẹ́ òní Mohbad ń lò, ẹ gbọ́dọ̀ stop ẹ̀, owó gbọ́dọ̀ jáde mọ́ ń bẹ̀. Account yẹn, ká investigate ẹ̀ a year back, gbogbo tó jáde ń bẹ̀, gbogbo ló ń lọ, kí náà fi ń ṣe, ó ti wáyé. Owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀ anywhere in the world, or property or kó lè anything, inheritance. Owó òǹdùngbò ẹ̀ṣẹ̀, owó nídìí eléyìí. Ibi tí owó ti nǹkan tó kọ́ sí nǹkan la kọ́ máa wá. Kí ló kọ́ sí sickness Mohbad? Kí ló kọ́ tán fi tán pe nọ́ọ̀sì sí? Kí ló fà á? Yẹn náà máa béèrè fún kátó bẹ̀ sí pé àwọn nọ́ọ̀sì, pé gbogbo àwọn yẹn, àwọn tó wà nídìí owó yẹn, wọ́n kọ́kọ́ stop owó yẹn. Gbogbo transactions owó wọn á wọ̀ díẹ̀, property wọn á wọ̀ díẹ̀, orí fóònù ẹ̀ for past a year àwọn máa wọ̀ díẹ̀. Kàtà mo ṣe ń ṣe investigation nìyẹn, international, láti international standard tó fi ṣe investigation nìyẹn. But ibi tí ọ̀rọ̀ wà, ọlọ́pàá kọ̀yìn sí, ó cover ẹ̀ mọ́lẹ̀. Ẹ wá lọ ń pe àwọn tí gbàtí wàhálà tí kan ti ṣẹlẹ̀ tán, àwọn tó wá fẹ́ solve ẹ̀, àwọn lè wá ń fi ní blame. Bàbá Mohbad sọ òótọ́ nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n attack ẹ̀, wọ́n gba lọ́yà mẹ́rin àti bàbá Mohbad, wọ́n fẹ́ ná owó Mohbad lé Mohbad lórí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ́ọ́ bẹ̀ yín, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní sa o, ẹ bá sọ fáwọn coroner kan stop account tó ti ń jáde, account Wùmí, gbogbo ẹ̀rọ ẹ̀kọ́ kan stop, gbogbo àwọn Wùmí náà kan ti arrest, àti àdúrà gbèmí o, gbogbo ẹ̀rọ kan ti arrest, gbogbo àwọn tó wà nílé Mohbad in the last 20, 72 to 48 hours ẹ̀ tó fi kú, gbogbo náà máa arrest. Kọ́lẹ́sẹ̀ máa arrest àwọn nọ́ọ̀sì gan, gbogbo àwọn yẹn, wọ́n lè máa tàbí wọn separately ni. Wọ́n lè máa sùn lé ká commit crime, kéèyàn máa sùn lé. Kò sí tó bá tó tí Wùmí bá máa ṣe okó ọkọ ẹ̀, ilé bàbá ọkọ ẹ̀ ló ti máa ṣe, bàbá ọkọ ẹ̀ ló máa supervise ẹ̀. Eléyìí tí ìyá ọkọ tí ìyá ẹ̀ lọ ṣe, ìyá Mohbad máa òun máa regret tiẹ̀ náà, obi wọn tó pọ̀. Ìyá yẹn ń ṣàbíyamọ ara àwọn ìyá tó máa ń ju ọmọ sínú dustbin. Obi wọn tó pọ̀, kì í ṣàbíyamọ o. Tó bá kọ abiyamọ, ẹ̀rọ ló pa. Ó lè gbọ́ lóògùn fún ni o, bàtà àbúrò ẹ̀ yẹ́bà, àbúrò ẹ̀ wà ló gbogbo wọn sọ gba lọ́ọ̀yà náà fún bàbá Mohbad lórí ogun mẹ́. Ìyẹn jẹ́ number one. Number two, DNA kan sọ fún American Embassy tàbí wọ́n á ṣe DNA fún. Eléyìí tí Ìyábọ̀ Òjó ń sọ pé Ìkẹjà kan náà ti máa ṣe ní General Hospital yẹn, kò possible. Kí ló dẹ̀ kan, kí ló kan Ìyábọ̀ Òjó ní gbogbo tá a sọ sílẹ̀ yìí? Kí ni credibility yẹ? Àwọn Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ní point. When we talk of eminence, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ is one of them, is one. Kì Iṣẹ́ àwọn kan, kì í ṣe àwọn Ìyábọ̀ Òjó ló máa dictate tí Nàìjíríà máa ṣe lórí ikú, lórí ikú èèyàn. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá wa jíṣẹ́ fáwọn coroner kán stop account Mohbad, kán dẹ̀ investigate account yẹn, kán dẹ̀ arrest àwọn tó yẹ kán arrest, kì í ṣe kán fọ̀tẹ̀ sílẹ̀ kán wà pàlàpàlàpà. Gbogbo ẹni tẹ́lẹ̀ ń bú bàbá Mohbad, Ọlọ́run tó ń dájọ́, tó ń dájọ́ tó ní káwọn anybody lẹ́jọ́, á dá fún gbogbo wa. Á dẹ̀ yẹ kẹ́ báyà irú ẹ̀ ló fẹ́ fi san fúnra yín. Ọlọ́run adájọ́ fúnra. Tẹ bá continue, ẹ gbèpè àgbà o. Èmi ń ṣọmọdé. Ọlọ́pàá tọ́bẹ̀ ṣiṣẹ́ wọn á ṣiṣẹ́. Ní 71, ẹ̀yìnkùlé wa ní Obey Street mò ń gbé níkẹjà, ní 71, nígbà Oyènúsì ní Wàhùn, à ń wo báyìí ni ọlọ́pàá ṣiṣẹ́ nígbà yẹn. Wọ́n confess, kò sí instrument tó ń lò fún wádìí nǹkan tí Nàìjíríà ò ní. Àgbàbà 71, wọ́n lo confessing injection fún gateman Wahum, kò ní kó jẹ́wọ́ pé wọ́n fún un lówó. I can never die, I can never die for because of ₦50. Ó confess. Equipment wà, gbogbo wọn á sọ̀rọ̀, but ọlọ́pàá ń protect wọn because ìyá Wùmí ọlọ́pàá ni, Wùmí ọmọ ọlọ́pàá ni. They are all, this is a police style operation. Ẹ má pàjá lọ́bọ̀ fún wa. Irọ́ o. Ẹ jọ, tribunal, gbogbo ibi tó wà account Mohbad wà, ẹ stop ẹ. Owó máa jáde account ẹ̀ mọ́. Royalty dẹ̀ máa wọlé fún Mohbad, royalty máa wọlé fún mi. Gbogbo ẹ̀ ló máa stop. Owó kò gbọdọ̀ jáde torí àwọn owó kan parí lórí nìyẹn. Owó tó fẹ́ máa wọlé fún, owó tó ń make ló máa parí lórí tó Michael Jackson, owó tó make lẹ́yìn ìgbà tó kú tán, ó ju eléyìí tó make mọ̀tò àlàyé lọ. So ibi tẹ ẹbí àtàbẹ́tọ́ bá wò nìyẹn o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run àgbàdua gbogbo wa. Ẹ ṣé o.
Ṣé mo sọ fún yín pé People's Report, kí ni report táwọn èèyàn mú wá lẹ́yìn ìgbà tí a parí àwọn ètò wa? Òun ní nǹkan tí a máa ń gbéyẹ̀wò lọ́wọ́ àṣálẹ́ pátápátá nígbà tí a bá parí iṣẹ́ òòjọ́. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí bàbá kan sọ, ìkànnà àwọn olólùfẹ́ tiwa. Ẹ rí i pé wọ́n ní àgbàlagbà làwọn. Ẹ rí i pé wọ́n ń sọ story kan nípa ọ̀rọ̀ Oyènúsì ní 1971 or so. Now, ẹ jẹ́ ká tó lọ, ẹ jẹ́ ká tó gbọ́ èrò ọkàn ẹlòmíì. Ẹ jẹ́ ká gbọ́ èrò ọkàn ẹlòmíì.
Salamu alaikum, Alhaji. Ṣe rí, ó dàbíi pé ẹ̀ ń sọ̀rọ̀ bọ̀ tẹ́ ẹ̀ mẹ́nu lọ bí culture. Gẹ́gẹ́ bí tradition Yorùbá, téèyàn bá bímọ, ìgbà tèmi bí àkọ́bí, ọkọ mi ò sí nílé. Hospital, placenta ẹ̀gbọ́n ẹ̀ ni mo gbé lé lọ́wọ́. Ṣòye báyìí, ẹ̀gbọ́n tó jẹ́ bí bàbá ọkọ fún mi, torí bàbá ni òní mo gbé placenta lé lọ́wọ́. Nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí tradition, family Mohbad ló lẹ́tọ̀ọ́ sí placenta. Tí ìbá ṣe pé Wùmí lẹ́bọ̀ ń gba, kí ló dé tí ò ṣe gbé placenta fún wọn? Mo wo eré kan, wọ́n ní is based on true story. Ọmọ yìí akída ẹ̀ kò fi bẹ́ẹ̀ dá pé obìnrin yìí rẹwà, but àwọn òbí ẹ̀ lówó, wọ́n máa ń fún un lówó. Ó wá lóun ń tan ọmọ yìí títí. Nígbà tó lóun ń tàn, ó ń gbowó lọ́wọ́ ẹ̀, bóyá ló bá bá a jọ ní àṣepọ̀, ló bá lóyún. Ó sọ fún yẹn pé òun lóyún. Ìyẹn tún kówó wá láti ilé, ó ra nǹkan ọmọ, ó ṣe gbogbo ẹ̀. Ṣóyé báyẹn? Nígbà tó bímọ lọ́ọ̀sìpìtù, ẹni tó pè ní bàbá ọmọ gangan, ìyẹn alákọ̀wé ni ló ń sakọ. Wọn ní placenta ni. Ó ní kí ni kóun ti ṣe, ṣé kò máa lọ jẹ́ ni? Wọ́n dẹ̀ gbé létí bí lọ́wọ́, ló bá ru placenta dé lé wọn. Wọ́n ṣàṣe, wọ́n bá tẹ̀lé ibi tó ti ṣe pé kíni. Wọ́n ní kí ló dé tí wọ́n ṣe yọ? Wọ́n nítorí bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́ ìyẹn nínú eré, but wọ́n sọ pé ó based on true story. Eventually, ẹni yẹn ló ní ọmọ, ẹni tó gba placenta. Ṣe rí placenta Yorùbá, ó tóbi púpọ̀ dó àwọn kan lè máa ṣiṣẹ́ ibi pẹ̀lú ẹ̀ o, but gẹ́gẹ́ bí tradition tó yẹ pé tòótọ́ Mohbad ló lọ́mọ, ó yẹ kó lè release placenta ọmọ. Then pé bàbá yẹn wá ń bá a sùn, ìyẹn ò ń ṣe, ìyẹn ò ń sọ̀rọ̀ tó dáa pé ó wá ń báyàn sùn nínú ilé wọn. Bó ṣe wù kó bàjẹ́ tó, yóò wá máa gbé obìnrin wá sílé wọn. Àbá ṣóyé báyẹn. Ṣé wá rí tẹ́ bá rí aláboyún tó bá yẹ alátẹnujẹ, oníjẹkújẹ, ntí ó jẹ tí òjò ó gbọ́n, màmá Mohbad ló kó sínú. Kéèyàn má fi turu irú ẹ̀ tọrọ ìyá, ìyá burúkú gbáà ni. Ọbẹ̀ dùn tán, ó ní bàbá, ó ní ọkọ, ó léwu. Ṣé n tó ṣe é jọjú ó jẹ́ nǹkan tó dáa? Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó tún tẹ̀lé Wùmí ṣoṣo. Adójútì ni obìnrin ni. She is a disgrace to human race, to woman race. So ti yé báyẹn. Very very unfortunate. Ọlọ́run má jà á sì rìn. Alátẹnujẹ nìyá yẹn. Ọlọ́run á jẹ́ kí case yìí yọrí sí rere o. But ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ yìí, ẹ̀rù ń ba everybody. Àmọ́ Wùmí tó kùn bá dùn á jẹ́wọ́. Báwo ni kí ló kan mẹkáníìkì? Ṣé kò sí Uber nílùú ni? Kò sí taxi service lórúkọ tí wọ́n ní tó? Nǹkan míì wà ń bẹ̀, ọ̀rọ̀ míì wà ń bẹ̀ lábẹ́lẹ̀. Ṣóyé báyẹn? Wọ́n kàn ń kọ́ Wùmí lọ́rọ̀ tó máa sọ ni. Ṣóyé báyẹn? Mo wo báyìí with mixed feeling. She's a very very she's a disgrace to, like mother like daughter ni. They want nothing to write home about. Àwọn náà kó bọ́ ọmọ yẹn, but Ọlọ́run jẹ́ aláṣọ lára. Mohbad ò láṣọ lára, kò léèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá yẹ pé ó léèyàn tán rí i pé ó ní fún òun lẹ́ẹ̀kan náà ni wọ́n bí wọn rè. Ṣóyé báyẹn? Anyway, kí la fẹ́ sọ? Àdúrà náà ní ká gbà. Ṣóyé báyẹn? But àwọn ọlọ́pàá wọ́n sì ń shield nǹkan kan. Ṣóyé? Èyí tó ń sọ̀rọ̀, ó fẹ́ fọ̀rọ̀ mọ́ àwọn tó ní Mohbad lọ́rùn ìpè bàbá yẹn torí pé òun béèrè placenta. Kò ṣe ní béèrè ẹ̀tọ́ ẹ̀ ní, ẹ̀tọ́ ẹ̀ ní, torí ọmọ ẹ̀ ló bímọ. Ṣó ti yé báyẹn? Ọmọ ẹ̀ ló bímọ. Gẹ́gẹ́ bí tradition Yorùbá bọ́n ṣe ń ṣe nìyẹn. Òun ló mọ ibi tó ti gbadé tó gbàgbé ìrùkẹ̀rẹ̀, tí ò lè gbadé, tí ò lè gbé kinní kalẹ̀, tí ò lè gbé placenta kalẹ̀. Anyway o, mo kàn ní kí n sọ yẹn, kémi náà jálùbọ́sà ni. Ẹ ṣé gan. Àdúrà wa gbà, Ọlọ́run á jẹ́ kó yọrí sí rere. À ń gbádùn yín o, ẹ ṣé.
Ẹ ṣeun ìyá wa. Tó People's Report òun ni pé ojú tí àwọn èèyàn fi wo ọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ pé a ti sọ́nà pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ni a fi ń wò oníkálukú pẹ̀lú igun tí ọ̀rọ̀, ibi tí igun tí ọ̀rọ̀ kọ sóníkálukú. Ìkan náà rèé.
Ẹ pẹ̀lẹ́, kú ètò, kú àsìkò yìí. Orúkọ tèmi Ọláyínká ni, mo ń pè láti Amẹ́ríkà. À ń gbádùn ètò yín gan. Ẹ lè bá wa kí ayé bọ̀bọ̀ ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n ń ṣe iṣẹ́ tó lágbára. Ọ̀nà tí mi fẹ́ gbà wo ọ̀rọ̀ yìí is a two different ways. First, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Mohbad pátá, àti ìyàwó, àtọ̀rẹ́, àti gbogbo àwọn tó ń rìn láàrin, they are all his enemies. That's the truth. Because tó bá ní manager, I believe pé manager yẹ kó mọ 95% of whatever he's doing. So I think you should know. So all these ones that they are saying, everybody's just following him just because of money. Because bí wọ́n fẹ́ gbà owó lọ́wọ́ ẹ̀ ni, they don't love him. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá, tí wọ́n bá pe manager ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, whatever tí wọ́n bá pe manager ẹ̀, tí wọ́n bá bá sọ̀rọ̀ one on one gidi, ó máa tú àṣírí gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá. Wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí Wùmí ni o, lórí àwọn ọ̀rẹ́ ni o, lórí ọ̀rẹ́ ni o, every one of them ni wọ́n wá guilty. Mi ò sọ pé àwọn náà pa, but wọ́n wá guilty. So gbàtẹ́ ní pé ká máa sọ̀rọ̀ jù, but a tún máa send message mi, but that is what I want you to know pé every one of them tí wọ́n wà ní gbogbo wọn pátá ni wọ́n wá guilty lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n wá guilty because wọ́n are manage dáadáa. When you call yourself a manager, you are not managing his only resources, you are managing him as a person. Ṣe ti yẹn báyìí? So area tí mi fẹ́ fi wò nìyẹn. So tá a bá tún ní nǹkan mi tá a máa sọ, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé o, ẹ kú ètò. Ọlọ́run yóò máa fún yín ṣe o. Ó dàbọ̀.
Lára àwọn reports táwọn èèyàn tún fún wa nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé ètò tá à ń ṣe ní QH Radio, mo sọ fún yín pé kò ń ṣe iṣẹ́ tiwa nìkan mọ́. Hello sir, I would like to share my opinion on the issue of Mohbad death. Please, I would like you to share it on the social media. Okay. Ẹ jẹ́ ká tún wo opinion tí ẹni náà tó fẹ́ fún wa.
Hello, Mr. Quadri Hamzat, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Yeah, mo really appreciate yín, ẹ̀yin àti DJ Balo àti Ayébọ̀bọ̀. Ẹ kú iṣẹ́ gan-an, ẹ kú iṣẹ́, mo really appreciate yín, fa àti iṣẹ́ ńlá lẹ́ ń ṣe. Yeah, mo kàn ní interest lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣe rí ọ̀rọ̀ yẹn, amúkùn ẹ sọ, wọ́n ní amúkùn ọlẹ́rọ̀ ẹ̀wọ́ ìsàlẹ̀ òkèlè ń wọ̀ ẹ̀wọ̀lẹ̀. Ọ̀rọ̀ ọmọ yẹn ó ti wọ́ láti ilẹ̀. Ṣe rí ọmọ yẹn lọ́wọ́ àwọn òbí rẹ̀ ti fail gan lọ́pọ̀ tó pọ̀ gan. Ọmọ yẹn ó dàbíi pé ká fi kéèyàn fi ohun èlò alágbára kéèyàn fi fún ọ̀dẹ̀. Ọmọ yẹn dàbí ohun èlò alágbára lọ́wọ́ ọ̀dẹ̀. Kí lọ̀dẹ̀ fẹ́ fi ṣe? Ká gbé ammunition ká gbélé ọ̀dẹ̀ lọ́wọ́ àbí dìdìrìn, kí ló mọ̀ tó fẹ́ fi ṣe? Awéṣẹ̀ náà ni ìní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n yìí máa sunkún rẹ̀, ìyá Mohbad àti Mohbad àti bàbá ẹ̀. Ẹ máa rí i pé wọ́n máa sun ẹkún ẹ̀, ọ̀rọ̀ ẹkún wọn ò kí sẹ́ni tẹ́pẹ̀ ìyá ẹ báyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní court, definitely ẹ ti mọrú ìyá tí obìnrin yẹn jẹ́, ìyá Mohbad. Ah ah, o ẹni táwọn wò pé bóyá òun ó lè mọ̀ nípa kíní wọn pé wọ́n sọ pé Wùmí ló pa, right? Bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀, ó yẹ kó ní sè. Kí ló dé tó wá ń ṣe gbọmọgbọmọ tẹ̀lé lẹ́yìn torí property Mohbad tó wà ní ìkí ẹ̀ Wùmí kí wọ́n lè ṣe rẹ̀? Ìyá bọ́ǹfìtà lẹ́rìí yẹn. Àwọn eléyìí ṣèyá gidi, ìyá bọ́ǹfìtà yẹ tó bá gbà kó sí iye tẹ́lẹ̀ kó fún wọn máa tán. Ṣebí the end náà ló pin fíìmù àbí? Nígbà tó bá náà tán, ìyá tí ò fẹ́ jẹ yẹ ó pàpà sí máa jẹ́, torókò ọ̀run ò ní jó sùn tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe. Àbúrò rẹ̀ náà tó bá mọ̀ nǹkan kan pẹ̀ tó bá yẹ kó sòótọ́ tí òun ò sòótọ́, ẹ jẹ́ ká máa rí, ẹ máa wò bí ẹ̀yìn wọn ṣe máa rí. Tí gbogbo wọn bá dẹ́yẹ sí bàbá Mohbad, kò sí wàhálà. Èmi believe kankan pé the truth shall prevail. Òtítọ́ ló máa lékè nínú gbogbo nǹkan. Ìtí kálukú wọn bá mọ̀ tí wọ́n bá láwọn ò ní sọ torí property, torí owó tẹ̀sígbọ́n hàn, ẹ máa rí bẹ́ẹ̀ yẹn wọ́n ṣe máa rí. Gbogbo ẹni tó jogún kò tó ẹni tó ogún pè. Èló wọn fẹ́ fún wọn? Èló wọn fẹ́ fún wọn? Pẹ̀tẹ̀ yẹn ti rí ìrìn àjò obìnrin yẹn pé kò wúlò rárá, kò nífẹ̀ẹ́ ọmọ rẹ̀. Ta ló ń sún sẹ́yìn? Ṣé bí òun àti bàbá Mohbad lọ́jọ́ bí Mohbad, irú ìjà tí ò bá tiẹ̀ wá ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n jọ dúró lójú kan náà. Kátẹ̀ wá ní ìjà yẹn wá wọ́ọ̀sì débi pé wọ́n lè dúró lójú kan náà, kí kálukú dúró láti jà fọ́mọ̀ ẹ̀, kéèyàn dẹ́ rí i pé yes, wọ́n jà fọ́mọ yẹn, wọ́n jà fọ́mọ yẹn. Ìyá Wùmí, òun ìyá Mohbad, ó ń gbélé Mohbad, àwọn àti Wùmí, àwọn ìyá Wùmí náà á lọ máa rí wọn. Wọ́n ti ṣe, wọ́n ti practice gbogbo nǹkan tí wọ́n máa sọ. Ẹ máa rí àpẹ̀yìndà sí wọn. Ayé tí irú wọn ti kò í dà tó bá láàárọ̀ wọn ní lálẹ́. Ìtọ́lọ́ fẹ́ fi ṣàánú wọn, iná ti gbégbì yẹn, ohun èlò alágbára lọ́wọ́ ọ̀dẹ̀. Yes, bọ́rọ̀ àwọn méjèèjì ṣe rí nìyẹn, àti bàbá Mohbad àti ìyá Mohbad, especially ìyá Mohbad. Ohun wọ́n gbé ohun èlò alágbára, wọ́n gbé sọ́wọ́ ọ̀dẹ̀. Kéèyàn wá fún dìdìrìn, kéèyàn gbé góòdì lé dìdìrìn lọ́wọ́, kí ló mọ̀ tó máa fi ṣe? Ó máa ta sọ̀nù ní tàbí kó waste ẹ̀. So èmi ò blame ẹ̀. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pèrè lọ́lá níyọnu ni ìyá àwọn tẹ́ bá gbà wọ́n, ìyá bọ́ǹfìtà, ìyá bọ́ǹfìtà lẹ́rí yẹ. Property ọmọ yẹn ló wà after rẹ̀. Kí ló ṣe tí ò lè lọ ṣe DNA ọmọ yẹn, kó kán lọ ṣe DNA? Kí ni wàhálà ẹ̀? Wọ́n máa yẹ gan ẹni tí wọ́n gbá mọ́lé ni tí wọ́n arrest, kò wúlò kankan. Òun ó dẹ̀ ó ṣokùnfà bí bọ́mọ yẹn ṣe kú. Bàbá Mohbad gbóbìnrin wá sílé àwọn, kí ni problem wọn? Ṣé bí ilé ọmọ ẹ ní? Kí ló burú bẹ́ẹ̀? Ṣé ìyá rẹ̀ wà lọ́dọ̀ ẹ ni?
Ìyá Mohbad náà rí. That's total rubbish. Ẹni ibi tó bá wù ló lè gbé lọ. Ṣé ìyá Mohbad wà nínú ilé ẹ̀ ni? Ṣé bí ìyá Mohbad náà ṣèranù? So ìyá ìranù parapọ̀ nìyẹn náà. So kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share kínní yìí ní platform. Àwọn people yẹn, wọ́n ṣe dáadáa, especially ìyá Mohbad. Kì í ṣe abiyamọ tó dáa, abiyamọ rádaràda ni. I'm sorry to say this. Kì í ṣe abiyamọ téèyàn fi máa tọrọ abiyamọ, abiyamọ bọ́ǹfìtà ni. Wọ́n gbé gold lé ọ̀dẹ ẹ̀ lọ́wọ́, ó ti sọnù. Wọ́n wá ṣẹ̀ wá ń wá, wọ́n wá ṣẹ̀ wá ń wá pẹ̀ngẹ́lẹ́ kiri, nǹkan tí ò ní value, ó ṣẹ̀ wá ń wá kiri. Ẹ fi sílẹ̀ kí isi ìkọlẹ̀kọ́ ẹ̀. Ó sì máa gbogbo nǹkan tó ń ṣe yẹ, ọjọ́ máa dé tó tún máa jókòó, tó máa wò pé, ah, òun ti ṣàṣìṣe, àṣìṣe yóò dẹ, kò ní lè rectify rẹ̀ mọ́. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n gbà yín lásìkò. Ẹ kú sí ọpọlọ. Ẹ jọ, ẹ bá mi share program yìí, ẹ bá mi share nǹkan tí message yìí, ẹ bá mi share fáwọn èèyàn. Ọ̀dẹ̀ ni woman yẹn, èèyàn rádaràda ni. Kí ló kàn pẹ́ Wùmí náà? Ó fọ́ ni. Àánú bọ̀bọ́ yẹn dẹ̀ ṣe mí. Ó kàn waste life rẹ̀, kò plan ara rẹ̀, kò rẹ́ni bá plan, òun náà dẹ̀ wá plan ara rẹ̀. Ìgbà míì wọ́n máa ń sọ pé téèyàn ò bá rẹ́ni bí, èèyàn máa ń túra rẹ̀ bí ni. Yá tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́ náà o. Àìmọye ẹlòmíì náà tó jẹ́ pé kò rẹ́ni, kò róbì train ẹ̀. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò róbì kan. Àwọn òbí mi wà o, kó tó di pé daddy mi kú later, but wọn fún mi ní parental care kankan, but I have to sit down by myself, yeah, and think of what to do. Mo dẹ̀ jókòó pé, yeah, mi ò fẹ́ yọ ọmọkọ́mọ. Mo decide nínú ara mi pé bí mi bá rẹ́ni tọ́ mi, èmi náà tọ́ ara mi. Ah, ikú bàbá yẹn ó kàn dùn mí ni wẹ́.
Ó dùn everybody.
Ó ti lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ó dùn everybody.
Wọ́n ti gbé ohun ìjà alágbára, wọ́n ti gbé sọ́wọ́ dìdìrìn. Kí ni dìdìrìn fẹ́ fi ṣe? Ó máa waste ẹ̀ náà ni. Ẹ wo, ẹ máa bẹ́tò yín lọ, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ kàn bá mi share rẹ̀ fáwọn èèyàn. Ẹjọ́ tẹ́ bá ti ka message yìí. Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ok, now mo rò pé ẹ gbọ́ pé lọ́wọ́ ìsàlẹ̀ yẹn làwọn náà fi sí fúnra wọn pé ká bá wọn ṣe ẹ̀. Ìyẹn làwọn report tàbí ká pè ní opinion, people's opinion. Yes, ẹ rẹ̀ pé correct way gangan nìyẹn, people's opinion, pé irú ọkàn tiwọn lórí bí ọ̀rọ̀ ṣe lọ nílé ẹjọ́ òun nìyẹn. Ẹlòmíì wà tí ó jẹ́ pé bí gbogbo nǹkan tí Wùmí sọ nílé ẹjọ́ yẹn, ó tẹ́ ẹlòmíì lọ́rùn. Tó bá tẹ́ yín náà lọ́rùn bẹ́ẹ̀, tẹ́ bá fi voice note yìí ránṣẹ́ sí wa, a máa play ẹ o, because opinion àwọn èèyàn là ń play, opinion àwọn èèyàn. Ṣe nípa máa ń sọ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ ju àwa lọ. Àwa kàn represent yín bí ni, ẹ̀yin gangan lè ń gbọ́ wa, ẹ̀yin lè rí ojú tí yín gan rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jù wá lọ. So ní tẹ́ bá dẹ̀ rí sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ẹ láǹfààní láti fi ránṣẹ́ sí wa, ẹ láǹfààní láti fi ránṣẹ́.
Ẹ kú ètò. Sàlámù àlékún, Aláàjì. Ẹ kú ètò. Ẹ mo gbọ́ ètò yín láìpẹ́ yìí. Ayé bọ̀bọ̀, ibi tí wọ́n ti ń rí ọgbọ́n àti òye, Ọlọ́run á túbọ̀ máa fún wọn.
Àmín.
Ọpọlọ tó fi ń sọ̀rọ̀ náà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn. Ṣe rí nǹkan tèmi rí sí ọ̀rọ̀ yẹn? Wùnmí ó ti lọ, ó ti kọ́ bó ṣe máa sọ̀rọ̀ pátápátá. Ó kù 5 days kí Mohbad pé 2 months tó kú ló ṣẹ̀ṣẹ̀ bọ́tà tó wá sọ̀rọ̀. Ení èjì, gbogbo nǹkan tó sọ yẹn irrelevant ni. Báwo ló ṣe máa nígbà tẹ́ ẹ délé wọ pẹ̀lú ọkọ̀ ìjà sí ọ̀rọ̀ passport ọmọ? Kí ló end ìjà tẹ̀jà? Àǹtí Prime Boy tó jà, ibẹ̀ yẹn kọ́ ló yẹ kó fọwọ́ ṣèṣe o. Kò ń ṣe ẹ̀gbẹ́ ọwọ́, bí kíyàn ṣù oṣù ka ọwọ́ ni, ibi àwọn ọwọ́ ló máa fi ṣèṣe. Ìyẹn ti wùn mí, ṣùgbọ́n gbogbo ẹ̀, Ọlọ́run á fi ojú oní ibi á fi wọ̀n. Ṣé wàá rí tàbúrò Mohbad yẹn? Èmi ò mọ àwọn adájọ́ ìlú yín o. Tílé tí wá ń bì yìí, ẹ lè lọ sí court kẹ jókòó, kọ́ wá pè yín pé kẹ wá rojọ́, kẹ sọ pé ó rẹ̀ yín. What is shit? Irú rírẹ̀ wo ló fẹ́ rẹ̀ yín? Ó wá láti ilé ẹ̀, ó sick, ó wá débẹ̀, ó wá tó time kò wá rojọ́ onú rẹ̀. Á dẹ̀ gbọ́ wípé màmá Mohbad ó pe àbúrò ẹ̀ síta kó tó di pé ó máa sọ̀rọ̀, ó ń sunkún sí i lọ́rùn.
Kí ló pè síta fún ẹkún? Kí ló ń sùn sí lọ́rùn kó má sòótọ́ ọ̀rọ̀? Ọ̀run máa wó ni, kò ń ṣọ̀rọ̀ èèyàn kan. Ìyá ẹ̀ tó máa jẹ gbogbo wọn, wọ́n á wá omi ẹkún wọn ní rí fún ọmọ tó kú mọ́ wọn lọ́wọ́ yẹn. Wọ́n á wá omi ẹkún. Àbúrò ẹ̀ tó yẹ kó dúró gidigba sẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀, wípé ẹ̀gbọ́n òun tẹ̀ ti pa tó ti lọ, òun ò ní gbà. Ó ń fara pamọ́ pẹ̀lú wọn àti ìyá Mohbad, wọ́n jọ ń fara pamọ́ pẹ̀lú wọn. Wọ́n á wá omi ẹkún wọn ò ní rí. Nígbà tásìkò nǹkan tí Mohbad ń ṣe fún wọn tó bá bẹ̀rẹ̀ sí í yọ ọ́ lẹ̀, wọ́n rówó ń sìn, inú wọn ń dùn kọ́ máa nà tán. Ṣùgbọ́n òtítọ́ òun ló máa jù. Ọlọ́run á fi ojú oníbi á fi wọ́n.
Àmín.
Ó dà o.
Now, a jẹ́ pé àwọn voice tá a máa lè gbéyẹ̀wò fún ètò tètè ní òun náà ni àti mú wá fún yín yẹn, people's opinion. Yes, mo sọ fún yín pé that's the normal way láti sọ. Tá a bá sọ̀rọ̀ tán, ẹ láǹfààní àti sọ̀rọ̀ lé nǹkan tẹ́ ẹ bá dẹ̀ sọ, bá a ṣe máa máa play fáwọn èèyàn nìyẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí nǹkan tá a sọ. Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé ìpàdé wa tún máa dé lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.